Kí gbogbo wa pé ẹ kalẹ́, ẹ káàárọ̀, ẹ kú ìdájí, ẹ kú òru níbikíbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa. A dúpẹ́ fún bàbá wa lọ́run lókè, a dúpẹ́ fún Elédùmarè, a dúpẹ́ fún àwọn tó láyé tó lọ́run, a dúpẹ́ fún àwọn tó ní wíbẹ̀ jẹ́bẹ̀ ní tiwọn á máa jẹ́, a dúpẹ́ fún bàbá tó ní gbogbo bàtà bá ti ń yin òun, òun á máa ké sí wa, òun á wà pẹ̀lú wa, òun á dúró tì wá. A dúpẹ́ fún àwọn tàná, a dúpẹ́ fáwọn tèní, a dúpẹ́ fáwọn tó ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀, àtàwọn tí a bá lẹ́nu ẹ̀, àtàwọn tó tún máa gbé lẹ́yìn wa. A dúpẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire níbikíbi tí gbogbo wa wà tí a ti láǹfààní àti fẹ́ máa gbọ́ wa. A dúpẹ́ fún gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ nígbà tá a bá ń jáde, tá a bá ń fi ọ̀rọ̀ tá a fi ń ṣíra wa létí pé ìkan kan ló jẹ wá lógún, òun náà ni ọ̀rọ̀ Yorùbá tí a gbé dání. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ wà concern nítorí pé bó ṣe láti máa rí, nítorí pé kò kí ń ṣàwa, kò kí ń ṣàwọn, àmọ́ Elédùmarè òun gangan ló ní ọpẹ́. Wọ́n dẹ̀ ti ní bíyàn bá dúpẹ́ tèní, ó ṣeé ṣe pé wàá rí mi lálẹ́. Ní gbogbo ìgbà tá a bá ti ń wá sórí ètò tí à ń mú ọ̀rọ̀ wá bá wa, tá fi ń bára wa sọ̀rọ̀, a máa ń sọ pé kò ń ṣe àwa là ń sọ̀rọ̀ tí kò bá ń ṣe Elédùmarè. Ó kàn máa fi ẹnu tiwa, á máa fi sọ̀rọ̀ ni, sódà kó má dàbí ìgbà tá a máa wá dàbí àwọn tó máa máa pè pé àbáwọn náà ti ríran àbí miracle ló ń ṣe. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé kò ń ṣe àwa. Tá bá ti ń fi ọpẹ́ yẹn ní gbogbo ìgbà, gbogbo èyí tó kù, ẹ jẹ́ àfọkàn wa balẹ̀. A máa dàbí ìgbà tó yẹ pé ṣé wọ́n ní nǹkan míì ju ọ̀rọ̀ tá à ń sọ yìí lọ ni. Ọ̀rọ̀ òun náà la máa fi sọ, ọ̀rọ̀ òun náà la máa fi tu, nítorí nígbà tó fẹ́ ṣe ìpínlẹ̀ in tí ó fi di pé a fi ń pera wa ní Nàìjíríà, ọ̀rọ̀ kan làwọn kan jókòó lọ́kọ̀ rò pé àá kò bá da tá bá da gbogbo wọn papọ̀, ọ̀rọ̀ ni. Nítorí nínú ọ̀rọ̀ yẹn òun ló kó wa sí ìlà ìhò tí gbogbo wa wà. Èmi àti ẹ̀yin, àwọn náà lọ́mọ lọ́wọ́, wọ́n níyàwó. Bíyàwó wọn bá sick, bó bá dé hospital, ó ṣeé ṣe kó má láǹfààní àti rí oògùn lò, àmọ́ iṣẹ́ tó ṣe òun ni wọ́n gbé dání. So gbogbo ìgbà tá a bá ń rántí yẹn, especially fún gbogbo àwọn ọmọ wa tí a máa bẹ̀rẹ̀ sí jáde láti máa ṣèwọ́de, láti máa lọ báwọn èèyàn sọ̀rọ̀, ẹ máa fi rántí pé kò ń ṣe àwọn ọlọ́pàá tó jẹ́ ọmọ káàárọ̀ òjíire òun la fẹ́ bá jà, àbára wa jà. Ìmọ̀ níta ń sọ fún wọn ni pé ẹ ní mú kan nù wa kí a wá ṣe báyìí bí ìgbà tó yẹ pé kò kàn wá. Ẹ ní mú kan nù wa ká wá sùn, tá máa sọ pé à ń sùn, oorun yẹn ò ní wá. Ẹ má jẹ́ kó jọ wá lójú, ẹ má jẹ́ kó dàbí ìgbà pé àá wọ́n wí bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. No, ọba Elédùmarè òun nìkan ló ń jẹ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ọba Elédùmarè ni. Kò bá jẹ́ mùsùlùmí ni ẹni, kò bá jẹ́ kìrìsìtẹ́nì, kò bá jẹ́ àwọn oníṣẹ̀ṣe, nítorí pé wá ní ìṣẹ̀ṣe làgbà. Àmọ́ nítorí pé ìṣẹ̀ṣe làgbà, ká wá fi àwọn tó kù ká pa wọ́n rẹ́. Ẹ̀yin tẹ́ bá ti ń follow wa, a ní iṣẹ́ ní gbogbo ìgbà, ẹ máa fi ọkàn bá lọ. A dẹ̀ dúpẹ́ nítorí pé ẹ̀yin gan jẹ́ ká nísinmi. Bẹ́ẹ̀ bá ti jẹ́ ká nísinmi, àwa náà ní jẹ́ káwọn náà nísinmi. A máa sọ fún wa lálẹ́ yìí pé àwọn ọmọ wa tí ó wà ní àga ọ̀gọ́ ọlọ́pàá, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ mo máa ń sọ pé Yorùbá tèmi, ẹ máa gbà bẹ́ẹ̀ ni. Bí bá ṣe sọ, ẹ gbà bẹ́ẹ̀, màá wá túmọ̀ ẹ̀ lóde òyìnbó. Àwọn ọmọ wa tí wọ́n mú nígbà tí àwọn tí wọ́n organize rally, tí wọ́n lọ fún rally ní Ṣàgámù, a sọ fún yín pé wọ́n ti fi wọ́n sílẹ̀. Wọ́n ti fi wọ́n sílẹ̀ nígbà tí a sọ fún yín ní ìbẹ̀rẹ̀ ètò pé kò ń ṣe àwa àfi Ọlọ́run ọba lókè. So ẹ má jẹ́ kó dàbí ìgbà tẹ́ pé miracle kan ṣẹlẹ̀. Àmọ́ tá a bá wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa tán tó wà lókè, ká máa wá dúpẹ́ fún bàbá wa Chief Sunday Ìgbòho. Ẹ bá máa kí bàbá wa Chief Sunday Ìgbòho, nítorí pé gbogbo ọmọ Yorùbá ó wà ní ọkàn ẹ̀, ó wà nígbà yẹ ẹ̀. Àfi ìta àbá gbọ́, àfi ìta àbá mọ̀. Nígbà tí ọ̀rọ̀ yẹn dé ọ̀dọ̀ wa bàbá wa Chief Sunday Ìgbòho, wọ́n ní ká fi sílẹ̀, káwọn ṣe ìgbésẹ̀ lé lórí.
Nígbà tá a parí ètò tán, ẹ̀yin tẹ́ fi ọkàn bá wa lọ, ẹ rí i pé látàárọ̀ láti wà lórí ọ̀rọ̀ náà ni, nítorí àgbà tó máa ṣe Nàìjíríà, ọ̀rọ̀ tó sọ títí títí, Ọlọ́run ló mọ iye ọdún tó fi sọ tó fi di pé wọ́n wá join wa papọ̀, tá fi wà nínú problem. But nígbà tá a ti fi tó bàbá wa létí, bàbá wa Chief Sunday Igboho, wọ́n ní, "Coordinator, ẹ̀yin ẹ fi tó kù sílẹ̀ fẹ́mi, ìta máa ṣe sí, ẹ̀yin ẹ fi tó kù sílẹ̀." Wọ́n dẹ̀ ń pè ní gbogbo ìgbà láti fi jẹ́ kí n mọ̀ pé iṣẹ́ ń lọ lórí ẹ̀, coordinator, iṣẹ́ ń lọ lórí ọ̀rọ̀ yẹn. Ní less than an hour ago, I received a call from Chief Sunday Igboho to confirm that those innocent Yorubas have been released. Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn. Àwa ń sọ fáwọn ọmọ wa pé ẹ ní láti kó kùmọ̀ dání, ẹ ní láti kó nǹkan kan dání, àmọ́ ẹ lè dira gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tẹ bá ń jáde lọ fún awareness, nítorí a kì í mọ̀ làwọn Yorùbá máa ń sọ. So tó bá ti ń jáde, wàá máa jáde ìdíra pé nǹkan ọmọ Yorùbá á wà lára wọn, àmọ́ àní kọ́ gbé nǹkan kan dání jù bẹ́ẹ̀ yẹn lọ. So kò wá sí any right kí amòfin kan nílẹ̀ Yorùbá kó wá dè wọ́n mọ́lẹ̀ nítorí pé wọ́n wọṣọ tó sọ pé Yorùbá Nation now. Ìyẹn làwọn ò ní tolerate àdẹ̀ nígbà. But à á sọ fún wọn pé tẹ bá ń jáde o, ẹ má sọ pé torí ẹ ti wá jẹ́gẹ́ bí ọmọ Yorùbá kẹ wá lọ máa dúró síwájú ọlọ́pàá kẹ máa yàká fún. No, ìyẹn kọ́ là ń sọ. And gbogbo wọn dẹ̀ ló ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ntí bàbá wa dẹ̀ ní kí n máa sọ fún wọn náà nìyẹn lóòrèkóòrè. Kò síbi tó bá wà, bóyá Kwara ló wà ní, Kogi ló wà ní, Ọ̀ṣun State ló wà ní, any state tó bá wà, wọ́n ní ká máa ṣe ìwọ́de, but wọ́n ní ká lọ́ọ́ máa jà. Wọ́n ní ká lọ́ọ́ máa ṣèwọ́de, acclamation òun ní òyìnbó ta ti ń lò, ìkéde. So when we are going out, we go out as a peaceful unit of Yorubas. Whether we are going out in short, whether we are going out in multitude, whether we are going out in just three of us. Ẹ̀yin ò ní láti sọ pé ìtorí ẹ wá ń sọ̀rọ̀ Yorùbá kẹ́yìn náà wá lọ sí ọlọ́pàá nísìn kẹ́ wá tìka bọ̀ lójú. Ìyẹn kọ́ là ń sọ. Àwọn tẹ́ ẹ fẹ́ lọ tìka bọ̀ lójú náà, ìyà kan náà ló jẹ́ oúnjẹ gbogbo wa, kò sí yàtọ̀. There's no difference. Ìyà tó ń jẹ àwọn òun náà ló ń jẹ àwa. Ẹni bá ṣẹ̀ darapọ̀ mọ́ wa, mo tún lè sọ fún yín pé lẹ́nu bàbá wa tó pè mí, Chief Sunday Igboho, pé wọ́n ti fà wọ́n ọmọ yẹn sílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ wọn. Àwa ti sọ tẹ́lẹ̀, ìtagbé dání, ọ̀rọ̀ Yorùbá ni. Tabadẹ̀ ti gbọ́rọ̀ Yorùbá dání, ó jẹ gbogbo wa lógún. Ìyẹn lọ bẹ́ẹ̀. Information tó dẹ̀ tí wàá bá mi, àwọn tí wọ́n mú ní Ọ̀ṣun State, àwọn principals àbí vice, ṣé vice principal la máa pè wọ́n? Mo lè sọ fún yín pé mo láǹfààní láti rí kan nú wọn bá sọ̀rọ̀. Nígbà tá a dẹ̀ bá wọn sọ̀rọ̀, wọ́n fi tó mi létí lóòótọ́ gẹ́gẹ́ bí information tó dọ́dọ̀ tiwa náà lánàá pé àwọn tó ní wọ́n lọ sí ẹ̀ tó tí ìjọba gómìnà Ọ̀ṣun State tó ń sọ fún wọn pé wọ́n ní right láti gba àwọn èèyàn kó wá ṣe ọ̀rọ̀ Yorùbá Nation nínú school. Àbọ̀ abáni ti gómìnà. Ṣèbí next year làwọn fẹ́ ṣe election ní Ọ̀ṣun State. Àwa fìyẹn sílẹ̀ fọwọ́ Ọlọ́run, kọ́lọ́n kó sọ gbogbo wa dìgbà yẹn tí Nàìjíríà ò bá ti pín ká tó mú ọdún ìdélẹ̀. Ọlọ́run á sọ pé á òun tó jẹ́ gómìnà yẹn á padà sórí àga láti wá sọ fún wa pé òun lá máa ṣe gómìnà lórí wa tásìkò yẹn bá tó. But mo rí àǹfààní láti bá ìkànnú wọn sọ̀rọ̀. Nígbà tí mo dẹ̀ bá wọn sọ̀rọ̀, mo fi ọ̀rọ̀ jomi ọ̀rọ̀ láti béèrè ìbéèrè gẹ́gẹ́ bí journalist pé kí ló ṣẹlẹ̀? In tó ṣẹlẹ̀ kọ́ tí ó ṣẹlẹ̀ ní school kan ni mò ń sọ, but látìgbà tí wọ́n ti di pé àwọn àtijọba Ọ̀ṣun State, kí nìkan tó ṣẹlẹ̀ gangan? Wọ́n lè fi tó mi létí pé lóòótọ́ o, àwọn tí ń lọ sí DSS office láti lọ report, àmọ́ wọn ò mú àwọn sílẹ̀. Mo dẹ̀ bí wọ́n pé kí nìkan tí a lè láǹfààní láti ṣe, wọ́n dẹ̀ ní ká fi sílẹ̀, pé gbogbo ẹ̀ ti ṣe kí ni, ó ti lọ ní wọ́ọ́rọ́wọ́, ká má tún ṣèyàn, ká má ṣe Yorùbá ò ní mò ń wá níbẹ̀ yẹn, that we shouldn't be concerned too much, torí pé tí bá sọ Yorùbá nísìn, ẹlòmíì lè ṣubú lórí àga, torí wá ní Kóìkì, Yorùbá yẹn kò dán mọ́rán mọ́. But I can confirm that I spoke to one of the you know one of the vice one of the teachers or maybe the principals, and he was able to confirm láti fi yé mi lóòótọ́ pé àwọn tí ń report sọ́dọ̀ DSS ní Ọ̀ṣun State, ní Òṣogbo, àmọ́ wọn ò mú àwọn sílẹ̀. Wọ́n dẹ̀ ní nítorúkọ Jésù pé kò sí wàhálà, pé ká má worry. So bí yẹn ṣe jẹ́ nìyẹn lórí ọ̀rọ̀ yẹn. Àsìkò eré kọ́ la wà o, àsìkò ká sún ṣòkòtò wa, ká ṣe kíni, ká bọ́ síta. Ìkéde ti dé láti máa bá gbogbo èèyàn sọ̀rọ̀. Ìkéde tó dé ni pé Yorùbá fẹ́ jáde ní wọ́ọ́rọ́wọ́ kúrò nínú Nàìjíríà. Yorùbá fẹ́ kúrò nínú oko ẹrú tí a ti kóra wa sí pẹ̀lú Nàìjíríà, nítorí pé if Nigeria was working, ó ṣeé ṣe pé kí ariwo tá à ń pa yìí, tá a bá tẹ̀ ń pa ẹ̀ ní dá wa lóhùn. Nígbà tó ní ká má dá sí, báwo la ṣe fẹ́ mọ̀ bóyá iṣẹ́ wọn ṣì wà àbí ó ti lọ? Ìtọ́ fi yé mi títa fi parí conversation yẹn, which is about more than 5 minutes, after tó 5 to 10 minutes. Ìtọ́sà sọ ni pé ká má worry. Kódà a sọ fún wọn pé tó bá le ju bó ṣe yẹ lọ, kó jẹ́ ká gbọ́. Wọ́n ní ká má worry. So a ti ṣe in tó yẹ, so a ti ṣe in tó yẹ kó yẹ. Acclamation, acclamation, òyìnbó tí gbogbo wa máa máa lò nìyẹn. Ìkéde ló ń pè bẹ́ẹ̀. Bí ṣe sọ, Ọlọ́run ló lágbára o, Ọlọ́run ọba lókè. Ẹ má sọ pé irú Ọlọ́run wo, bó jẹ́ Ọlọ́run Kìrìsìtẹ́nì ló ń pè, òun ló mọ̀ pé dáadáa, òun ló ní agbára lọ́wọ́. Bó jẹ́ ti mùsùlùmí, Ọlọ́run ló ní agbára lọ́wọ́. Bó dẹ̀ jẹ́ ti àwọn oní ìṣẹ̀ǹbáyé tá a bá àwọn bàbá wa tí wọ́n fi méjì tó ń fi ewé tó fi ń ṣe méjì mẹ́ta, tó fi ń dòun, tó fi ń di kùnkùn, tó fi ń di gùngùn. Ẹ tún máa nílùú Yorùbá òun ni mo gbé dání, ẹgbẹ́ mi, ẹ máa gbà bẹ́ẹ̀ náà ni. Ẹ má rò pé bàbá wa Chief Sunday Igboho òun ló ní agbára yẹn lọ́wọ́. Ẹ má jẹ́ ká ṣe mistake yẹn. Àmọ́ mo gbọ́ fọ́nrán kan, ẹ jẹ́ àjọ gbọ́, ká tẹ̀ fira wa, ká fi ẹ̀rín sí díẹ̀, nítorí pé ta bá ń sọ fún yín pé bàbá wa Chief Sunday Igboho tí gbogbo wa mọ̀ bí ẹni mọ̀wó, ó ti yàtọ̀, àkàndá èèyàn ni. A kì í sọ pé gbogbo akọni àkàndá èèyàn, but ní tiwọn, àkàndá tọ́lọ́run dá ni. Ohun ẹ̀ lásán ó lè tún kan. Ẹ̀yin náà lẹ́ni kan má sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé kí ni pè wọ́n kọ́ sọ̀rọ̀? Ẹ̀yin náà lẹ́ni ẹ má sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ ń sọ ti tó bàbá wa. Àmọ́ tó bá mú kan wa, bàbá wa ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ lé lórí, ọ̀rọ̀ dẹ̀ ti jáde, àṣẹ́gun òun ló sọ. Àṣà dẹ̀ máa gún ní gbogbo ìgbà tí bàbá wa Chief Sunday bá ń sọ̀rọ̀, àtàwọn tó kù náà bẹ́ẹ̀, nítorí pé àwọn ni Ọlọ́run fún ní ọ̀rọ̀ sísọ. Ẹ mọ̀ pé ẹlòmíì náà sọ̀rọ̀, ó ṣeé ṣe kó débi tó yẹ kó dé, ó dẹ̀ lè má débi tó yẹ kó dé, but àṣẹ tá a fi ń sọ pé bàbá wa Chief Sunday kọ́ ló ní agbára lọ́wọ́, Ọlọ́run ọba ló ní agbára o. Ọlọ́run ọba òun ló ní agbára. So we should never, never at any point always think that he is the one that have the power. Ẹ má jẹ́ ká máa ṣì lò. But tásìkò bá tó, tásìkò bá tó, tó bá fẹ́ mọ̀ bóyá òun ni àbóhun kọ́, ẹ jẹ́ àjọ gbọ́ fídíò yìí. Àwọn kan máa dá òun yẹn mọ̀, wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ.
Gbìjà pé ó tó gẹ́sẹ̀, pípa tẹ̀ ń pa wáyé tó gẹ́sẹ̀, ẹ̀ tún wá pé wọ́n máa mú yìí wá, òun yà ya wèrè mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ti ṣe wọn, òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọmọ tó ń ní egun. Wọ́n pa pírẹ́sidẹ̀ntì mi tá pa.
Nàìjíríà.
Ẹ̀yin senator.
Lánàá àṣùrọ̀ bìlà fíkìrì.
Ẹ̀wọ̀n Nàìjíríà tẹ́ ẹ fẹ́ bára dání, ẹ̀ sì fura. Ẹ̀wọ̀n Nàìjíríà Tí wọ́n fi yín jọ lórí ẹ̀sìn fura. Ọmọ Nàìjíríà tẹ̀ ń lọ sílẹ̀ ẹ̀rọ tí wọ́n gbọ́ yìí nìkan ni ẹ̀yin lẹ lóògùn, ẹ̀yin lẹ ní kiri ẹ̀sìn fura. Àfọwọ́sowọ́pọ̀ ni bọ́ ọba lóògùn tí wọ́n bá wá ká ọmọ ń kọ́. Èèyàn bẹ́ẹ̀ oògùn rẹ̀ ò lè mú gbogbo wa táwa bíbáyìí. Ó dè rẹ níbi tó lè ṣiṣẹ́ dé. Ẹ wá fura kẹta kàkà kẹ ronú. Ẹ má lọ ọ̀dọ̀ ọmọ òun, bẹ́ẹ̀ bá lọ ọ̀dọ̀ rẹ̀ ní lókà oyin ọ̀tá yín pa.
Nàìjíríà.
Ẹ̀yin aláṣọ dúdú, mo sọ fún yín, ẹ má lọ ọ̀dọ̀ Sunday, oyin ọ̀tá yín.
Lọ́nà kìlọ̀ bìlà láfọ̀.
Ẹ̀yin aláṣọ ògiri, mo sọ fún yín, ọ̀rọ̀ ọ̀bọ̀n kọ́, ọ̀rọ̀ settlement ńlọrọ̀ yìí. Bẹ́ẹ̀ bá wọlé tọ̀ Sunday, ẹ̀ ya wèrè ní.
Nàìjíríà.
Sunday òdúró lásán, gbogbo nǹkan ló ní lọ́wọ́. Ẹ̀ tó bá wẹ̀wù tán, yà yóò ṣe kangu, yà yóò ṣe kangu. Bí ẹ bá bí yín dá, ẹ wọlé tọ̀ Sunday.
Nàìjíríà.
A ní bàbá ní ti Sunday yìí, akọni ni. A ní ọ̀rọ̀ pé máa pa wá ó tó gẹ́. Ẹ̀yin kan wà lè ṣe yín o. Ẹ wá wà nílé, ẹ̀ ń wí rédèrèdè kí wọ́n mú ni, kí wọ́n mú ta ni. Wàláyé ọlọ́wọ́ wọlé ní mẹ́rẹ̀ẹ̀rin mẹ́rẹ̀ẹ̀rin ayé yìí. Yóò wọlé ẹni ó gbàgbọ́ lọ́hùn bẹ́ẹ̀, yóò sì wọlé ẹni tó gbà pé tí ò tiẹ̀ gbàgbọ́ lọ́hùn bẹ́ẹ̀, ebe ẹ̀dá Ọlọ́run ni. Ọwọ́ yóò ní tẹ̀.
Àmín.
Ọwọ́ yóò ní tẹ̀. Wọn fẹ́ dákọ̀ ohun tán ni ẹ bá ti ní Sunday, wọ́n bá ti mọ̀ rò pé yín dàrú. Ẹbí Sunday tàdúgbò tí wà lè mí wí. Bẹ́ẹ̀ bá wá ní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ojú kọ́ mi ò bẹ̀rù ẹnìkan lórí iṣẹ́ Ọlọ́run. Ẹ má dọ́dọ̀ Sunday Igboho.
Ìgbòho ṣá! Ìgbòho ṣá! Ìgbòho ṣá! Gbòsà! Gbòsà! Gbòsà!
Allahu Akbar.
Allahu Akbar! Ẹ má dọ́dọ̀ ẹ̀. Ọlọ́run ló lágbára, but ẹ má dọ́dọ̀ ẹ̀. Òun lẹ ti gbọ́ yẹn. Ẹ má dé ọ̀dọ̀ ẹ̀. Èmi ò ní òun ló lágbára o, but mo ní Ọlọ́run ló ní agbára. Ṣé wọ́n ọmọ Musa àbọ̀ nǹkan ló ń pẹ̀ ìgbà bàbá yẹn? Mo like àfà yẹn. Ṣé ká tún play lẹ́ẹ̀kan sí? Ẹ jẹ́ àtúgbọ́ lẹ́ẹ̀kan sí. Àní kẹ́ gbómi sẹ́gbẹ̀ẹ́. Ẹ ó yẹ ká tí máa túnà àwọn tí wọ́n ti ń pèrún lọ́dọ̀ wa níbí báyìí. Ẹ jẹ́ àtúgbọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin aláṣọ dúdú, ẹ má dé sókà. Aláṣọ gíríìnì, ẹ má dé sókà. Ẹ jẹ́ àgbọ́ lẹ́ẹ̀kan sí.
Ó gbìjà pé ó tó gẹ́sẹ̀, pípa tẹ̀ ń pa wá yìí tó gẹ́sẹ̀. Ẹ̀ tún wá pé wọ́n máa mú yìí wá. Òun yà ya wèrè mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ti ṣe wọn, òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọmọ tó ń ní oògùn. Wọ́n pa pírẹ́sidẹ̀ntì mi, oyin ní ọ̀tá pa.
Nàìjíríà.
Ẹ̀yin sínétọ̀.
Lọ́nà àṣùrọ̀ bìlà fíkìrì.
Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ fẹ́ bára dá ní ẹ̀sìn fura. Ẹ̀yin ọmọ Nàìjíríà tí wọ́n fi yín jọ lórí ẹ̀sìn fura. Ọmọ Nàìjíríà tẹ́ ń lọ sílẹ̀ ẹ̀rọ tí wọ́n gbọ́ yìí nìkan ni ẹ̀yin lẹ lóògùn, ẹ̀yin lẹ ní kiri ẹ̀sìn fura. Àfọwọ́sowọ́pọ̀ ni bọ́ ọba lóògùn tí wọ́n bá wá ká ọmọ ń kọ́. Èèyàn bẹ́ẹ̀ oògùn rẹ̀ ò lè mú gbogbo àtàwọn bíbáyìí. Ó dè rẹ níbi tó lè ṣiṣẹ́ dé. Ẹ wá fura kẹta kàkà kẹ ronú. Ẹ má lọ ọ̀dọ̀ ọmọ òun, bẹ́ẹ̀ bá lọ ọ̀dọ̀ rẹ̀ ní lókà oyin ọ̀tá yín pa.
Nàìjíríà.
Ẹ̀yin aláṣọ dúdú, mo sọ fún yín, ẹ má lọ ọ̀dọ̀ Sunday, oyin ọ̀tá yín.
Lọ́nà kìlọ̀ bìlà láfọ̀.
Ẹ̀yin aláṣọ ògiri, mo sọ fún yín, ọ̀rọ̀ ọ̀bọ̀n kọ́, ọ̀rọ̀ settlement ńlọrọ̀ yìí. Bẹ́ẹ̀ bá wọlé tọ̀ Sunday, ẹ̀ ya wèrè ní.
Nàìjíríà.
Sunday òdúró lásán, gbogbo nǹkan ló ní lọ́wọ́. Ẹ̀ tó bá wẹ̀wù tán, yà yóò ṣe kangu, yà yóò ṣe kangu. Bí ẹ bá bí yín dá, ẹ wọlé tọ̀ Sunday.
Nàìjíríà.
A ní bàbá jalè ní ti Sunday yìí, akọni ni. A ní ọ̀rọ̀ pé máa pa wá ó tó gẹ́. Ẹ̀yin kan wà lè ṣe yín o. Ẹ wá wà nílé, ẹ̀ ń wí rédèrèdè kí wọ́n mú ni, kí wọ́n mú ta ni.
The video was not recorded properly.
Wàláyé ọlọ́wọ́ wọlé ní mẹ́rẹ̀ẹ̀rin mẹ́rẹ̀ẹ̀rin ayé yìí. Yóò wọlé ẹni ó gbàgbọ́ lọ́hùn bẹ́ẹ̀, yóò sì wọlé ẹni tó gbà pé tí ò tiẹ̀ gbàgbọ́ lọ́hùn bẹ́ẹ̀, ebe ẹ̀dá Ọlọ́run ni.
Àmín.
Àwọn yóò ní tẹ̀.
Àmín.
Mo fẹ́ dá kọ́ ohun tán ni abá ti ní Sunday wọ́n bá ti mo rò pé yín dàrú ebi Sunday tàdúgbò tí wà lè fi ń wí. Bẹ́ẹ̀ bá wá ní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ojú kọ́ èmi ọbẹ̀rù ẹnìkan lórí iṣẹ́ Ọlọ́run ẹ bá dọ́dọ̀ Sunday Igboho.
Ìgbòho Ìgbòho Ìgbòho
Ẹ̀yìn délé. Àbáyàyà.
أدام الله حياتكم.
Nàìjíríà, ẹ dákun, ẹ kàn sára sọ́wọ́n pé Allahu Akbar.
Allahu Akbar. Ẹni bá fẹ́ wo fídíò yẹn, I will translate as much as I can to our Biafra brothers that are with us as well, or those that do not understand what I've just been said. It's already on my Facebook. You can also go there, download it and share as well. Once again, a ti try pé ká rotate ẹ̀, but nígbà tí mo rotate ẹ̀, kò tún jáde gírí dáadáa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àtúwá tún fi wọ̀nyí sẹ́ pé kò ń ṣe Sunday Igboho, nítorí pé tẹ bá ń wò ó pé torí òun ni à ń dárúkọ, a ní wọn tó pọ̀ janturu janturu. Òun ni Sunday, àwọn kan wà, but ẹ jẹ́ ká tún wo àwòrán yìí once again. Tẹ bá ṣẹ̀ darapọ̀ mọ́ wa, a lè confirm pé àwọn ọmọ wa tí wọ́n mú ní Ṣàgámù ẹ̀, ní ti Ọlọ́run, ní ti Elédùmarè, wọ́n ti release wọn. Àdúpẹ́ fọlọ́run. There's a video, but before I go to that video, there will be a lot of activities that is going to be coming up. Please keep a close contact with our social media and the only authentic Koiki Media page. We have an imposter, and Facebook have still not refused to take it down. The person is still operating it. So please, I haven't added you as a friend, and I'm not chatting you up on the Facebook Messenger. So Ìlànà Ọmọ Oòduà will be having a diaspora secretariat invitation, invite you to World Press Conference at the Sovereignty Yoruba Land Belongs to the Yoruba People. This is coming up on the 21st of April, 2021 at exactly 7 p.m. It's going to be on Zoom, and the details is already on our Facebook timeline on Koiki Media. Let us listen to this before we go further. Also, I picked this up is worth sharing with millions of Yoruba people to know that we are fully ready to engage the acclamation, taking the message across the Yoruba land in a peaceful manner. And like we said, we expect all our comrades, wherever they are, to continue with their peaceful rally, to continue with their engagement with our people. But please do not go and intimidate any officers wherever you are. Let us watch this video. And it's also credited, I guess, to BBC, but it is worth watching as well.
Kí ni Sunday Igboho ṣe? Ó láwọn aráàlú ìyá òun, àwọn aráàlú bàbá òun lókè Ògùn, àwọn aráàlú ìyá òun ní Ìbàràpá, ikú pa wọ́n. Ó wá lọ dábàá tó ṣe tí ò dáa. Tí ààbò bá wà, ṣé á lè lọ máa dáàbò bò? Mo máa ń sọ ní gbogbo ìgbà kó tó wọlé mi, orí àwọn ọlọ́dẹ ń bẹ̀. Kí ni ìdí ẹ̀? Mò ń dáàbò bo ara mi, nítorí pé òfin Nàìjíríà fún mi láàyè láti dáàbò bo ara mi. Òfin Nàìjíríà fún àwọn tí ń ṣe security láti lọ máa register, wọ́n tún gbowó lọ́wọ́ wọn gan, wọ́n lè máa ṣọ́ àwọn ènìyàn. Òfin Nàìjíríà, Penal Code lápè, ó sọ wípé tí èèyàn bá fẹ́ pa mí àbí tó bá fẹ́ ṣe mí ń jàǹbá, mo ní àṣẹ láti dáàbò bo ara mi, kó má pa mí, kó má ṣe mí ń jàǹbá.
Tẹ́ tó bá pa mí, òkú ò lè rojọ́ o. Criminal code gbà ẹ̀. Kí ni Sunday Igboho ṣe? Ó láwọn aráàlú ìyá òun, àwọn aráàlú bàbá òun lókè Ògùn, àwọn aráàlú ìyá òun ní Ìbàràpá, ikú ń pa wọ́n. Wọ́n jókòó ńlé, ikú wa ń bá wọn. Wọ́n wà lóko, ikú wa ń bá wọn. Wọ́n wà nírìn àjò, wọ́n jí wọn gbé. Òfin Nàìjíríà ṣáà ti sọ pé wọ́n lè dáàbò bo ara wọn. Ó wá lọ dáàbò bo àwọn ará bàbá ẹ̀, ó lọ dáàbò bo àwọn ìyá ẹ̀. Kò sí nǹkan tó ṣe tí ò dáa. Tí ààbò bá wà, ṣé á lè lọ máa dáàbò bò? Lọ́nà kejì, mo tún máa ń sọ bẹ́ẹ̀ sí Mùsùlùmí sọ wípé tó bá rí kú tó ń bọ̀, tó bá jẹ́ kí ikú ẹ̀ pa ọ́, ọ́ lọ sọ́run àpáàdì. Nítorí wípé ìwọ tó rí kú tó jẹ́ kó pa ọ́, ó para rẹ ni. Ìyẹn yàtọ̀ sí wípé ẹnìkan pa ọ́ lójijì. Tó bá pa ọ́ lójijì, gbogbo ẹ̀ṣẹ̀ ẹ yóò lọ sórí ẹ̀. Ṣùgbọ́n àwọn òkú tó ń bọ̀, o ò sá fún, o ò bájà, ó mú àdá, o ò yọ àdá, ó mú ìbọn, o ò yọ ìbọn, ó jẹ́ kó pa ọ́. Ọ̀run àpáàdì lọ́ọ́ lọ. Ìyẹn túmọ̀ sí wípé ẹ̀sìn yẹn kọ́ wa wípé ká máa gbìjà ara wa. Nǹkan tó bá lè pa wá, ká má jẹ́ kó pa wá. Nǹkan tí Sunday Igboho ṣe nìyẹn. Èmi ò rí nǹkan tó burú ńbẹ̀. Ṣé bó ṣe rí ní ọdún 10 ni tàbí 20 ọdún? Bó tilẹ̀ pẹ́ jẹ́ pé ó ti pẹ́ tí àwọn èèyàn ti ń sọ pé ẹ tú ètò Nàìjíríà yìí tò. Ó pẹ́ táwọn èèyàn ti ń sọ pé ẹ dá ọlọ́pàá ìbílẹ̀ àti ìpínlẹ̀ sílẹ̀. Wọ́n ti ń sọ láti bí 1992. Ṣùgbọ́n kò sẹ́ni tó gbọ́. Àwọn ìjọba wa gbogbo lóríṣiríṣi wọ́n ti sùn. Nínú oorun wọn, wọn ò gbọ́ ti mẹ̀kúnnù, wọn ò gbọ́ igbe, wọn ò gbọ́ igbe tàgbẹ̀, wọn ò gbọ́ igbe ti ọmọléèwé, wọn ò gbọ́ igbe ọmọdé, wọn ò gbọ́ igbe oníṣòwò. Gbogbo ẹ̀ wá di wàhálà lé wa lọ́wọ́ sí i. Yorùbá ò fẹ́ yàn jẹ, wọ́n lè gbà pé wọ́n yàn wọ́n jẹ. Yorùbá ò fẹ́ ṣẹ́rú ẹnì kọ̀ọ̀kan. Tẹ́ bá wo ọ̀rọ̀ Nàìjíríà láti 1992, Yorùbá ń pariwo, ẹ fún wa ní Sovereign National Conference, ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká sọ bí a ṣe máa gbé ní ilé yìí tí ó tẹ̀ wá lọ́rùn. Ẹ̀yin kan ẹ̀ lè nítorí pé ẹ jẹ́ ológun kẹ́kọ̀ọ́ máa ṣe nǹkan tó wù yín. Ẹ̀yin náà lẹ create local government, ẹ̀yin náà lẹ dá state lẹ̀, ẹ bẹ̀rẹ̀ méjì, ẹ sọ sí 19, ẹ sọ di 21, ẹ sọ di 30, ẹ sọ di 26. Ẹ kàn ń ṣe bó ṣe wù yín. Wọ́n tún ṣe constitution 1999. Yorùbá ti pariwo títí, ẹ tún kìíní yìí kọ constitution yìí, ológun ló fi lé wa lọ́wọ́. Ní o pé ká padà sí ti 1963 tó jẹ́ àwọn olóṣèlú ló kọ, àfi ká jókòó ká kọ̀ mí. Ẹ gbọ́, ara sì ni wọ́n. Wọ́n sì ń rí i pé lójoojúmọ́, nǹkan tó ń bọ̀ yìí o, ó ń bọ̀ yìí o, wọ́n ní kinní kan la máa ń dẹ̀dẹ̀ àwọn ni. Àwọn tẹ̀ ń pè yín ẹdẹ àwọn ẹ̀ẹ́dẹ́. Ẹ̀rí Yorùbá kò fìgbà kan máa pariwo pé àwọn fẹ́ lọ o, àwọn fẹ́ lọ o. Ṣùgbọ́n ara wa ni wọ́n. Òun ló fi jẹ́ pé àwọn kan rò wípé bóyá tí Yorùbá bá ṣe president, bóyá Yorùbá lè tú gbogbo ẹ̀ ṣe. Ṣùgbọ́n nǹkan tó bàjẹ́ pẹ̀lú Nàìjíríà, olóṣèlú ò lè fagbára túnṣe, torí ó máa lọ sí National Assembly, Senate àti House of Rep. Àwọn wọ̀nyí ló ti pọ̀ jù ń bẹ̀. Wọ́n ti ní 19 states sí 17. Ẹ bá ti wo iye senator tán ní, ẹ bá ti rí síra wọn, bá ti wo House of Rep síra, kò sí bí wọ́n ṣe lè ṣe.
Ṣùgbọ́n àwọn kan ní ìgbàgbọ́ wípé tó bá dé president, wọ́n lè túnṣe. Àwọn kan wá rò pé ẹ jẹ́ á padà sí bá ṣe wà rí. A ṣáà ti lo oògùn kan rí tó bá wa lára mu. Oògùn yẹn ni Western Region fi bẹ̀rẹ̀ free education, ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, television, university, stadium, housing estate, ẹ̀wọ̀n lọ Mẹ́kà, pé àkókò òfin kan nìyẹn pé a ṣe padà sí yẹ. Àwọn kan rò pé bóyá.
Clip as well on YouTube, and it have said it all. Bàbá yẹn ti sọ tán. Tẹ́ ọmọ bàbá tó ń sọ̀rọ̀, bàbá tí ẹ̀gbọ́n ẹ̀ ni wọ́n ń pè ní Ọ̀mọ̀wé Yẹmí Fárúnbí. Bàbá wa Ọ̀mọ̀wé Fárúnbí, àwọn ni ẹ̀ ń gbọ́hùn wọn látẹ̀ǹkan. A rò pé yẹn nìkan ni. Ẹ jẹ́ àtún lọ rán yín létí, ẹ̀yin tí ẹ bá follow the late Chief MKO Abiola, ìyàwó ẹ̀ sọ̀rọ̀, but àwòrán yẹn mo ò tí ì rí tán délẹ̀, but kékeré tí mo gbọ́ nínú ẹ̀, ẹ jẹ́ àfi tó wa létí kí gbogbo àjọ gbọ́.
Election yẹn gan bí òṣojú òótọ́, tán bá tún ti wá ka ìbò aráàlú tán, wọ́n á tún tàn wọ́n. Tán bá dé collation center wọn yẹn, wọ́n dàbò nù, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ formula tiwọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó wù wọ́n. Wọn ò dìbò nù lù yìí. Gbogbo ẹni ẹlẹ́ni tó ń sára wọn sóòrùn sínú òjò tán láwọn ló ń dìbò, wọn ò ká. Ṣé Babangida, evil genius, ó rò pé òun máa padà, òun ṣàfẹ́ padà wá láti wá jẹ olórí Nàìjíríà. Èmi náà dẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn tì pé ìwọ tó jẹ́ kéèyàn kan débẹ̀, inú sàárè tiwọn náà ló máa ti lọ jẹ́.
Ṣe gbọ́rọ̀ yẹn? The power of the voice of the Yoruba people, the evil genius. He thought he would come back. Ìyá yẹn wá ń sọ àwọn màmá lálùbáríkà pé kàkà kí kinní kan ṣe ni ẹ tún fẹ́ jẹ́ kí n parí ẹ̀. Ẹ má bínú, èmi ò gbọ́ délẹ̀ ni mo ń ṣe bàbá wa lè Maruf. Kàkà kí kinní, kàkà kíkú má jẹ ṣèṣe kéku á fi ṣàwàdà ní fi ṣàwàdà nù. Ẹ dé, kàkà kíkú má ṣe ṣèṣe á fi ṣàwàdà nù ni. He thought he can come back, but he forgot the power of our women. Ẹ̀yin ìyá wa, agbára wà lọ́wọ́ yín. Ẹ wọnú ilé agbára lọ, Kìrìsìtẹ́nì agbára, ẹ wọnú ẹ lọ, Mùsùlùmí, ẹ wọnú agbára lọ, ẹ̀yin oníṣẹ́ ìbáyé, ẹ wọnú agbára lọ. Ẹ jẹ́ kí iṣẹ́ kó tètè rọrùn fáwa, kí wàhálà tá à ń ṣe kó ti já kó já sí ire, kó má dàbí ìgbà tẹ́ pé àwọn kan rí ẹ wọ́n kàn fẹ́ fún lójoojúmọ́. No, ibi tá à ń lọ òjì mọ́. A dẹ̀ ní àwọn kìíní yẹn lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. We have it. Kò dẹ̀ tí kúrò níbi tó wà. Àní Nàìjíríà is gone, gone lásán, ó ti lọ tipẹ́tipẹ́. They thought we were sleeping. Wọ́n rò pa sùn. 1991, I said it before, JSS 2 lèmi wà táwọn bàbá wa Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o, tó ń sọ pé ẹ restructure ìlú yìí mẹ́, ẹ restructure ẹ. Ẹ wá rò pé àwa kan máa wá dúró de láti ìgbà tèmi wà ní JSS 2. Kàkà kíkiní kan lọ sọ, ẹ jẹ́ àwa fi ká wá fi kan ká fi rọra cool down. Àwa ṣí òpó àjẹkẹ́ pè wọlé díẹ̀. Ẹ rí i pé látàárọ̀ láti wà lórí ètò ẹ̀, ó máa máa wá bẹ̀ lẹ́ǹkankan. Kò ń ṣe pé strength yẹn náà wà bẹ́ẹ̀ tá a bá wo gbogbo wàhálà tá a ti ṣe bọ̀ láti weekend, but iṣẹ́ Yorùbá lẹ́nu àgbédání ẹ kájọ máa ṣe é. Tó bá jẹ́ pé wọ́n fún mi ní project kan nísìn ní Dubai, màá mọ wàhálà tí màá máa ṣe lórí ẹ̀. Bó jẹ́ ní kí n máa bọ̀ lọ́sítrélíà nísìn, kí n wá gba project kan, màá máa làágùn kí lè deliver project yẹn kó lè satisfy àwọn tó fẹ́ fún ní project yẹn. So eléyìí tá gbé dání náà, ẹ jẹ́ ká ṣe bó ṣe jẹ́ kó rí, kó lè rí bó ṣe láti rí. Ẹ já gbọ́ orin yìí tí wọ́n tún fi ránṣẹ́ sí wa.
Ọmọ Yorùbá, ẹja sọnù ká má bà sọnù lógún. Ìṣọ̀kan Yorùbá Foundation máa ké dandan wípé ká parapọ̀ nílẹ̀ Yorùbá o, ká ṣọ̀kan láti jà fún ẹ̀tọ́ tó tọ́ sí Yorùbá o, ká sì dúró dédé láti gba Yorùbá nation wa o. Tọ́lá ti fẹ́ mú wa lẹ́rú, ìran bàbá wa ò kì í ṣe Abẹ́ Ìṣọ̀kan Yorùbá Foundation wọ́n ní àmúra ká má sọjọ́ ilẹ̀ Yorùbá ó gbé wọn o. Báwo bá ti dalẹ̀ ara wa, Chief Sunday Igboho, òòṣà ọmọ Ìgbòho, ilẹ̀ Yorùbá gbé o. Ọ̀tá tó bá ní kò kú, aṣíwájú rẹ̀ rọrùn, ìwọ lọmọ ọkọ Yorùbá Sunday. Ìṣọ̀kan Yorùbá, kí la fẹ́? A fẹ́ pé Yorùbá nation. Gbogbo Yorùbá, kí la fẹ́? A fẹ́ pé Yorùbá nation. Ìrọ̀rùn la fẹ́ nation. A fẹ́ pé Yorùbá nation. Ẹ bá lè fún wa, ẹ ò ní dúró. A fẹ́ pé Yorùbá nation. Òmìnira la fẹ́ ní Yorùbá. A fẹ́ pé Yorùbá nation. Ìyálà ìyá ló ní sọ pé a fẹ́ pé Yorùbá nation. Alájà Bọ́lọ́rẹ́ Adúnní. Àdùnní Adé, ìyálà ìyá gbogbo lé. Ó ní kíkí Chief Sunday, ìyálà ìyá sọ wípé ẹkúṣẹ́ takuntakun. Mrs. Ọlá kò kú dọ́kun, obìnrin takun lójógun. Alájà Bọ́lọ́rẹ́ kì í. Gbogbo ẹ̀yà kọ́ ní Yorùbá o. Látòrí mẹ́yọ̀ títí tó fi dórí Mr. Latif. Èkó, Ọ̀ṣun, Ọ̀ṣun, Èkó. Adékọ́lá Sọ̀díkì ńkọ́, ọmọ òfìkì tiwa. Jíjẹ́ tẹ́tì ara wọn náà. Ìṣọ̀kan Yorùbá, kí la fẹ́? A fẹ́ pé Yorùbá nation. Gbogbo Yorùbá, kí la fẹ́? A fẹ́ pé Yorùbá nation. Ìrọ̀rùn la fẹ́ lọ Yorùbá. A fẹ́ pé Yorùbá nation. Ẹ bá lò fún wa, ẹ ò ní dúró. A fẹ́ pé Yorùbá nation. Òmìnira la fẹ́ lọ Yorùbá. A fẹ́ pé Yorùbá nation. Ìyálà ìyá ló ní sọ pé a fẹ́ pé Yorùbá nation. Saheed Àríbóyè tiwa. Soulboss ara wa ni. Sugar Boy iná gbẹ̀yìn. Àṣìmọ̀ níyè wọ́n dúró. Sọdíkò ṣáná dúró. Àkàndé Samson ìyá wa. Ọbásanjọ́ Agége ńkọ́. Akíyèké Agége. Gbogbo ìràwọ̀ wọn dúró. Àtàlówó lè ìkókíá. Àti gbogbo wọn kẹ́kọ̀ọ́ ní tó ń bẹ nílẹ̀ Yorùbá. Ìṣọ̀kan Yorùbá, kí la fẹ́? A fẹ́ pé Yorùbá nation. Ẹ bá lè fún wa, ẹ ò ní dúró. A fẹ́ pé Yorùbá nation.
Mo ní sẹ́ gbogbo talent tí ọmọ káàárọ̀ òjìrè bá ní, we will throw everything into it. We have some of those that spoke at the CNN headquarters in Atlanta, and I'll say kudos to Evangelist Jide Ige, a hardworking man, flew in into, and I was with him on the phone on his way to Atlanta yesterday. Ó máa sanwó hotel, kò sí àkọ́kọ́ tó ń fún lówó, but the passion and the love he has for the Yoruba people. And on the June 12th, from what he has said, there will also be a big 3 days, 1 million march that they are planning. Ẹ̀yin náà, ẹ lọ máa gbáradì, ẹ lọ book hotel yín, and I think that is going to be happening in New York. This is the time for acclamation. Ìkéde lásọ. It's not about Chief Sunday Igboho. It's not about any one of us. It's about every single body must play their own role. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ wa pátápátá, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi tí ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, àwọn tí wọ́n wà wá wọ ọ̀rẹ́ yín, but àwa ń rí yín nísàlẹ̀ tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́, working day and night, working day and night for the interest of the Yoruba people. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ọkàn bá lọ. Bá ti ṣe sọ, the work ahead is not yet completed. There will be a Yoruba Nation conference that is also being planned and is coming up very soon. I'll be giving you the details of that before the end of the broadcast. The Yoruba Nation Conference is coming up. Acclamation. It is the time for us to engage everybody. The Yoruba Nation Conference is coming up Saturday and Sunday, the 1st and the 2nd of May 2021. On the seat will be Engineer Tajuddin Bakari, the Oba Ogboni Abalaye Worldwide. Chief Ifayemi Araba, the Araba of Oshogbo. Madam Simisade Kuku Onoyemi, the President Obìnrin Oòduà Àgbáyé Worldwide. Ẹ̀rọ àwọn ìyá wa tó wo tó múra tán tán gẹ́gẹ́ bí àwọn ọmọ Àwọn akọni obìnrin wa ní on the 17 ní Mapo Hall. Bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, akọni Oòduà of Yorùbá land, Erelu Mabel Tinuade Ọ̀nà Nẹ́yẹ, Sheikh Abdulrahman Adunigba, the Chief Imam of Yorùbá land. Adúpẹ́ lọ́wọ́ bàbá wa fún ìtọ́dúródì wa ní gbogbo ìgbà tá a bá ti ń pè wọ́n. Bàbá wa Professor Banji Akintoye, Ààrẹ Ìbà Gani Adams, lóògùn ọ̀fẹ́ o. Gbogbo ẹni tó bá fẹ́ attend, you must have to pre-register. It's gonna be on the Zoom, but you have to pre-register.
Yorùbá Nation now.
Ẹ jọ̀ọ́, ẹ má tí pè.
Tí Odùduwà, gbogbo ọmọ káàárọ̀ òjíire bẹ́ẹ̀ lé yá ẹ̀jẹ̀ àrèlé wa. Yorùbá Nation, àjò lé dòdòdò kó dídẹ̀rí ọmọ rè wò a kì í sọ̀rọ̀ èrò káyọ̀ ọpẹ́ títí onílé àrèlé dandan. Ìdí nìyí tá a fi ń pe gbogbo ọmọ ọkọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn òde pé tẹnitẹni èkísà ló láàtàn. Ẹjẹ́ àsowọ́pọ̀ gba ìran Yorùbá kalẹ̀ lóko ìsìnrú. Ẹjẹ́ abọ́kù nínú ìgbèkùn. Ẹjẹ́ àjáde rọ̀ǹdàn yín. Òmìnira Yorùbá jẹ́ dandan. Boko odò bí ìgbẹ́ni lórí. Bílùú òsì dùn tó de òrójú. Kò síbi tá a ti rọmọ tálákà tí ó ròde ẹmu. Ó tó gẹ́ o. Ìjínigbé ilẹ̀ Yorùbá tó gẹ́. Ìfipábánilòpọ̀. Ìṣekú orógbàgbé sáàlà. Ìfẹ́ranjẹ nǹkan ọ̀gbìn wa. Ìsàmúlò àlùmọ́nì wa. Láti gbé àyà tó kòró tó gẹ́. Ètò àgbékalẹ̀ ìjọba tí ó ṣàǹfààní tó gẹ́. Bàbá bẹ́ẹ̀gùn ilé bàbá ẹni fọ́dún 7 tí ò gbé ni. Àfilẹ̀ wo sàmì ìbọn lóko. Eégún tó jó fógún ọdún tí òdòwọ́ mú wálé tí ò sì tún lérò lẹ́yìn. Ọ̀tọ̀ ká parú eégún bẹ́ẹ̀ tí ká gbé Yorùbá Nation lárugẹ. Ẹ o. Bó bá ti yé eégún, ó ti yọ̀rọ̀. Táwọn àgbà bá ti síwájú, ká tẹ̀lé wọn lókù. Ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin láti wá kópa nínú ìpàdé àpérò ńlá, ìtàkùn tí yóò yí bí ìkànnàjẹ́gbọ́n láti so gbogbo ọmọ Yorùbá pátá àti gbogbo ẹgbẹ́ tí ń bẹ nílẹ̀ Yorùbá papọ̀, Yorùbá Nation Conference.
A máa gbé ìpè yìí nítorí pé lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa ní ṣe ẹ fi dá sórí ètò ní cause our live kí n tó connect yín. Ẹ sọ ẹ jẹ́ ká máa bẹ ẹ mo wà live by, so bí a kẹ́ send it as WhatsApp. Bó mo gbé sórí speaker. All right then, our live by, all right. All right.
Láti 1960 láti láago òmìnira kúrò lọ́wọ́ ìbò amúnisìn. Orí Zoom ló gbé máa wáyé lọ́jọ́ kínní àtọ́jọ́ kejì oṣù karùn-ún ọdún 2021, láago 11 òwúrọ̀ UK, aago 12 ọ̀sán ti Nàìjíríà. Àwọn abẹnugan Yorùbá tí yóò máa bá ní sọ̀rọ̀ ni bàbá wa Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá délé dóko, Olóyè Gani Adams, akọgun ìran tiwa, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, bàbá wa Àràbà Àgbáyé, olóyè àgbà Ìfàyẹmí Ẹlẹ́bùúbọn, Chief Imam Yorùbá land, Sheikh Abdulrahim Aduanigba, Prophet Ayọ̀délé Ológololúwa, alága ìgbìmọ̀ àpérò Yorùbá Nation Conference Worldwide, ọba ògbóni àbáláyé àgbáyé, Olóyè Tajudeen Ọ̀làǹrẹ̀wájú Bákàrẹ̀, Èrèlú Mabel Tinúadé Ọ̀nànẹ́yẹ, leader of Yorùbá security matters and Àmọ̀tẹ́kùn USA, Yèyé Sinmi Sádékùkù Ọ̀nàyẹmí, olórí obìnrin Òdua àgbáyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Akíkanjú kan ò lè dógun sẹ́ o. Bí ọ̀bá sálẹ̀ tìlẹ́yìn ijó àjùmọ̀jó ní gbayì, wíwọ́ lẹ́sẹ̀ ijó ànìkànjó wọlé gẹ́rẹ́rẹ́. Ìdí nìyí tá a fi nílò ìrànlọ́wọ́ ẹ̀yin abẹnugan, gbogbo ẹ̀yin agitators tí ń làkàkà lójoojúmọ́ láti jẹ́ kílẹ̀ Yorùbá ó gbòmìnira, láti máa bá wa lo ìpolongo yìí lóòrèkóòrè lórí àwọn ètò yín gbogbo: Heritage TV, Koiki Media, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó, Yorùbá Kingdom TV Online, Media Gbẹ̀du, Dára Talk Show, Ọmọ Ológo Show, Odùduwà TV and Radio, Odùduwà Exodus Radio, David Hamilton, Save Humanity Media, Yorùbá Gbòde, Gbàgede Ìmọ̀ Show, Lady K Facebook, Mayegun General, Sanfatism FM Broadcasting UK, Ààrẹ Àlùmọ̀rú Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa ń rọ gbogbo Yorùbá agitators láti jọ̀ọ́ fi platform information yín ránṣẹ́ sí email yorùbanationconference@gmail.com fún àjọṣepọ̀ àti àkọsílẹ̀ gbogbo ẹgbẹ́ tí ń jà fúnra Yorùbá. Àìrìn ìpọ̀ ní jọmọ níyà bájábá lẹ́ni lẹ́yìn.
Lẹ́yìn yóò pè sùúrù lógìní bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ ọ̀yà. Ẹ̀jẹ̀ àgbàgbé gbogbo dúkùú. À ń níra ẹni sínú òlìgbé wa débì kan. Ọ̀pọ̀ lẹ́sùn fi yagi lóko. Ọ̀pọ̀ gìrì ẹsẹ̀ ní yẹ̀nà. Ọ̀pọ̀ ikán ní mọ́lé. Ọ̀pọ̀ oyin ní safárá. Ọ̀pọ̀ èrùn á sì má gìyàn. Kéku ilé ọgbọ́n kó sọ fún toko. Kádùn ọgbọ́n kó rò fún ọbẹ̀. Kó nílé ọsọ fàlejò. Ẹ̀yin tẹ́ wà nílé àti gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun káàkiri. Ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ ká ṣiṣẹ́ papọ̀. Kájọ gbé Yorùbá Nation kúrò ní location 9. Ọmọ Yorùbá, ilé ti yá. À ń padà sẹ́yìn ò sí mọ́. Yorùbá Nation Conference lọ́jọ́ kìíní àtọ́jọ́ kejì oṣù karùn-ún, rẹ̀ látago 11 òwúrọ̀ UK, aago 12 ti Nàìjíríà. Olùkéde, ìgbìmọ̀ àpérò Yorùbá Nation Conference Worldwide, lábẹ́ alága Prophet Ayọ̀délé Ológololúwa. Àádọ́ wà ń bẹ̀ ni.
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ̀yin tẹ́ ń béèrè pé báwo lẹ ṣe máa register, it's gonna be a pre-register conference. So if you go on my timeline as I speak to you right now, and we have just posted that information. We will continue to share every day, anytime I'm live, with all the necessary information so that you would have opportunity to also participate at that rally. Kọ́lọ̀ kó ṣọ́ wa dìgbà yẹn. Ẹ lẹ́ẹ̀kan sí a kí gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń break àwẹ̀, àwọn nǹkan tí ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín ètò yẹn, nítorí pé wákàtí tá a wà yìí is a very crucial time for acclamation, ìkéde, and that ìkéde will be done in a very nice way. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n mú ní Ṣàgámù, lẹ́ẹ̀kan sí, wọ́n ti fi wọ́n sílẹ̀, wọ́n ti dé ilé. Ó ṣe láàánú pé ó rí bẹ́ẹ̀ ni, àmọ́ a ti sọ fún àwọn ìjọba, especially àwọn tí wọ́n wà ní ìsàlẹ̀ lọ́dọ̀ wa, ẹ fi àwọn ọmọ wa sílẹ̀ o. Bọ́ bá ń ṣe ìkéde acclamation, ẹ jẹ́ kó máa bá ń tán bá lọ, ẹ má dá wọn dúró, ẹ má mú wọn. A ní kankan ṣe pé a fẹ́ bọ́lọ́pàá jà, a fẹ́ bá sójà jà àbí nǹkan kan bẹ́ẹ̀, nítorí pé nǹkan bá lọ òun la ní kọ́ lọ máa ṣe, and they have every right to do so. O gbọ́dọ̀ wọṣọ Yorùbá Nation and you become threat or being threatened by our security operatives. Whether you are in your vehicle, whether you are going on the street, it doesn't matter, in every part of Yoruba land. Kò bá jẹ́ ní Kogi, kò bá jẹ́ ní Kwara, kò bá jẹ́ ní Ọ̀yọ́, l'Ékòó, ní Ọ̀ṣun, l'Ékìtì, l'Óńdó. It does not matter wherever you are. Tó o bá sọ pé iṣẹ́ Yorùbá ló gbé dání àbí gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, we will not allow anybody to be threatened. Àní allow ẹ̀. We will not. A máa fọ̀rọ̀ yìí la máa fi yanjú ẹ̀. Tọ́rọ̀ bá dẹ̀ yanjú ẹ̀, ó kúkú ti yé yín. Ẹ bomi sínú cup, nítorí pé látẹ̀ǹkan ta ti ń sọ̀rọ̀, ẹ àsìkò ti tó pé ká momi díẹ̀. A máa ṣí òpó yẹn, ó kù díẹ̀, in another few minutes. Ẹ lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń bá Koiki Media ṣiṣẹ́. Tẹ bá rí wa tá à ń dún níbí, tá à ń dún lọ́hùn, ẹ èmi ò lè wà níbi mẹ́fà at the same time. Àwọn kan ló ń jẹ́ kó máa dún bẹ́ẹ̀. Now also, there will be all series. Ṣẹ́rí, this is not ṣẹ́rí gbogbo ẹ̀yin group, apart from Dubai, ẹ̀gbọ́n mi yé dáadáa, Dubai does not allow any kind of rally. You should be able in every country round start talking about how to put a rally together, constructive rally. Ẹ ní láti consult wa, ẹ kàn fáwọn ní date ká máa bá yín promoted. And I'm also aware that this weekend is going to be another fantastic outing, and that weekend is the weekend that will take every Yoruba sons and daughters to meet our host in Akure, Omoluka and his team. Má sọ pé o ò gbọ́, òun lẹ ti gbọ́ nísìnyí, nítorí pé tẹ bá gbọ́ ẹni ẹ wọ invite yín officially, bọ́ sọ́kọ̀ kó máa. That goes into with all our diaspora. Ẹ má sọ pé torí ẹ wọ invite yín officially, that is not tolerated. We need to be going out and speak to people every day. Ẹ sọ fún òyìnbó the reason why, yes, in Ondo State this weekend, the Saturday, support them. Ẹ pè Ọmọlúkà, gbogbo tó bá fẹ́ ẹ fún wọn, èyí táwa náà bá fẹ́ fún wa, èyí táwọn Lady K bá fẹ́ fún wọn, èyí tí Tẹnumọ́ Ológo bá fẹ́ fún wọn, èyí táwọn Odùduwà TV bá fẹ́, èyí tí bàbá Alimọ̀rúf bá fẹ́, èyí tí bàbá Èkìtì bá fẹ́. We understand. Ẹ máa sọ pé à ń ná síbí, à ń ná sọ̀hún. Ẹlòmíì ní 15 charity tẹ́ ẹ̀ náwó fún. Ọ̀rọ̀ Yorùbá la gbé dání. Support every one of us so that a lè jẹ́ kí iṣẹ́ yẹn kó rọrùn. Iṣẹ́ mi ń ṣe ó yàtọ̀ síbi táwọn ń ṣe, and it's going to be a collective effort, and we haven't got the time. Let's just give you some of the few clips from what took place at CNN, from what I was able to take out of that very powerful presentation. Okay, já lọ lò láti inú. We won't be long by the time we open the phone line. Kakọ̀ gbọ́ àwọn fídíò yẹn ní ṣọ́ṣọ́ tí mo record ẹ̀.
Our police, our Amotekun, our vigilantes, our hunters, our agents, our DSS, our special forces, and other security agencies. Immigration. We will be able to manage our immigration system where we will only allow people with genuine intentions to enter into our country, and anyone who violates our laws will be removed through deportation or be punished according to the law of the land through jail incarceration system or whatever kind of punishment that fits the level of atrocity or crime that an outsider wants to come to our land to commit. Our ports, we will be able to manage all our seaports, all our airports, and all our land port borders as Yoruba people.
Lẹ́ẹ̀kan sí i,
Ọmọ Oòduà dìde.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ó ní fídíò kan sí i tí mo fẹ́ play lára àwọn ìyá wa tí wọ́n sọ̀rọ̀ ní CNN lẹ́nu.
Going on years, actually more than 60 years, the first union came about in 1960. We received independence from Britain, and so we were again forced to stay in a union with people that we have absolutely nothing in common with.
Absolutely.
We do not have the same culture. We don't eat the same food. We don't dress the same way. In fact, our outlook on life is definitely different. They believe in conquest, in killing, and dominating. We actually believe in development. We believe in infrastructure. We believe in moving our nation forward, to compete in the global space. So that's why we are calling on all Yoruba people to please join us to ask for a independent Yoruba nation. In 60 years, we cannot brag of 24-hour power supply. In 60 years, we cannot walk into our homes in that space called Nigeria and open water faucets and watch water run from the tap, unless you have money to dig borehole and then invest more money into machine that will pump the water through the pipe for it to run in your faucet. Is that life?
No.
Is that what we want? Is that how we want to live? Absolutely not. Healthcare is so lacking that the president of that country had to leave the country to seek routine, not even critical, routine medical care. So if the president cannot get routine medical care in the country that he presides over, do you think the citizens would? Absolutely not. That's not a place that we want to be. Let's talk about employment and opportunities. It's a dream in that country. Our politicians have lied over and over and over again in successive years, saying that they will create employment.
They will make education free. They will improve our lives. All those amount to lies, lies and deceptions. We are tired of the deception. We are tired of the lies. We want a nation where we can manage our own resources. And we have examples for that. During the First Republic, when we had strong regions, the southwestern region was actually developing at the pace of several, were at the time, but we were stopped in that track because of what? Yes, we were stopped. Our development was thwarted, was stopped by the military intervention, and we continue to experience military intervention over and over and over again that actually were causing the country to regress rather than progress.
You can watch all those short clips or the full length of the broadcast from Atlanta, Georgia, where we have some of our comrades, our mothers, our fathers, and even a very young little son was also there for that peaceful acclamation rally. We are not going to be sleeping 24 hours. When some are sleeping, some should be awake to continue with the conversation. We must keep the world busy to tell them that we want to leave. We will open the phone line and I will only open it for 35 minutes. And the time now is exactly 5 minutes past 9. So my plan is to bring this broadcast down at exactly 9:35, somewhere around there. So only few calls. Once again, our comrade that were arrested at the Sagamu rally have now been released, and we give thanks to the Creator that created heaven and earth. +447594050979. You will not all get through. Only few calls just to balance the conversation as usual, as I love to do so, and then I will bring the show to a pattern of wrap up so that I can go and take a bit more rest and prepare myself for some of the other activities that we are doing behind the scene as usual. We need more posters, we need more flyers, more stickers. We have literally run out completely dry because we use everything that we have for the mega rally that took place over the weekend and the one that took place on Friday. So we literally don't have any materials as I speak to you right now. None at all. Maybe few bit and bit, but not to the extent of what I had previously before those two big events. So we open the phone line. Please go straight to your question or your contribution, and then we will then say au revoir to every one of us. Once again, it is a very good evening and welcome. If you go on our timeline, you'll be able to register. If you don't register, you will not be able to attend the Yoruba conference. And please do not have any other background noise. We'll have to take you out if you have that noise. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, ẹ kú ètò, bàbá.
Ètò nìyẹn.
Ọlọ́run tí wọ́n máa fi sọ rẹ̀ sọ yóò.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí rally. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti release àwọn ọmọ wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho àti gbogbo ẹ̀yin tẹ́ wà involve. Ọlọ́run túbọ̀ máa fún yín ṣe.
Àmín.
Ẹ ṣe rí òwe ẹ̀ẹ̀kan, kàkà kéku má jẹ sèse yóò fi ṣàwàdà. Ibi tó positive ó ní ti ìyá wa. Tẹ wá rí àwọn díẹ̀ tá ń sì kù tí wọ́n ṣẹ̀ fẹ́ máa catch up. Ara àwọn tó jẹ́ pé kàkà kéku má jẹ sèse yóò fi ṣàwàdà nù ní negative way ni wọ́n fẹ́ máa lò fún wa. So àwa ní máa rí tí wọ́n rò. Bọ́n bá ṣe ń gbé ọwọ́ bẹ́ẹ̀ náà lọ́lọ́run máa fún wa láṣeyọrí ní àtàrí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ síwájú wa, ẹ̀ ṣáàjà ṣọ̀kan. So Tí mo ní kí n dá sínú àdúpẹ́.
Torí àsìkò, ní àsìkò tí a máa jókòó lé, +447594050979. Go straight to your question or your contribution tonight. Hello caller, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ Mr. Koiki. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko. Mo ní pé a kú oríire yìí, àdẹ̀kú àjàbọ́.
Ẹ káàbọ̀ sórí ètò, à ń gbọ́ yín mà.
Torí èmi ti rí oríire. Kò ń sọ̀rọ̀ pé à ń padà sẹ́yìn, àgègè sẹ́yìn. Mo program yín lórí Star Radio tí arákùnrin yẹn fi wá wé South Sudan tó ṣẹ̀gbọ́n mìíràn. Ṣé àwa náà ní rí bẹ́ẹ̀ pé àwa Áfíríkà? Mo ní pé ó bà mí nínú jẹ́ gan pé ẹni yẹn ò mọ èèyàn tí àwọn ọmọ Yorùbá jẹ́, kò mọ okòwò wa tí àwọn aráabí ti bàjẹ́, because a lot of àwọn Yorùbá náà ní okòwò rẹpẹtẹ tẹ́ pé àwọn aráabí wọ́n ti da gbogbo ẹ̀rú mọ́ wa lọ́wọ́. Ẹ wo gbogbo oko wa, ṣé mọ̀? So mo kàn mo ní kí n kí yín ni pé ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe.
Ẹ ṣé.
And mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Yorùbá pé a kú oríire náà, because a ti gba ilé iná. Kọ́ tí mo kàn ní kí n sọ nìyẹn.
Ẹ ṣé gan ni màmá wa.
Ẹ ṣeun.
Àwọn màmá lálùbáríkà, +447594050979. That is the number that will bring you right here into the studio or the room. Ẹ má pè pẹ̀lú video call ẹni tó bá ń pè. Hello caller. Hello caller, you're live. Okay, ó ti lọ. It will get very busy as usual, and you might get through, you might not get through. If you don't get through tonight, you get through some other time. Hello caller.
Hello.
Ẹ ti wà lórí ètò pẹ̀lú wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀kọ́ ètò, mo fẹ́ sọ̀rọ̀.
À ń gbọ́ yín.
Ẹ̀ kó kíkọ́ ló pè náà.
Àà, bàbá mi, ẹ wà lórí ètò, àtún ẹ tún ní Kóìkì kọ́, ṣé kò ń ṣe pé ẹ wà lórí ètò pẹ̀lú mi ni?
Mo wà pẹ̀lú ètò.
Ẹ̀hẹ́n, ìgbà tẹ́ tún ní Koiki kọ́.
Tí kò kì í sọ.
Ìgbà ẹ torí ẹ ń gbọ́ra yín nínú ilé, ẹ mute tinú ilé, bàbá bàbá àgbàlagbà.
Oh, okay.
Ẹ ń gbọ́ra yín nínú ilé ni nà, mo ti ní kẹ́ bá wa máa mute ẹ, ẹ̀yin lẹ gbọ́. Orí fóònù kan ní kẹ́ ti máa bá mi sọ̀rọ̀, kẹ́ dẹ̀ máa wo àwòrán yẹn. À ń gbọ́ yín. Hello, bàbá. Sometimes it could be a little bit. Ẹ ti mute ara yín, ọ̀tọ̀ ní tẹ mute. Fóònù lẹ mute àbí wọ́n gba call ni?
Okay. Oh.
Tinúlé lẹ yẹ kẹ́ mute, kò ń ṣe orí mobile phone lẹ mute, tí fóònù yín lẹ mute, tí tẹlifíṣàn tẹ fi wò mí ní kẹ́ mute. Let's be patient with him. I know he's on the line.
Okay. Hello.
À ń gbọ́ yín nísìnyí.
Yeah. Hello, Mr. Koiki.
Ẹ gbóhùn sókè.
Ẹ máa kúṣẹ́ o.
Àwọn ni ẹ sọ.
Olúwa túbọ̀ wo Grace àyè sí ẹ̀bùn yín o. A kí Professor Akintoye, a sì kí bàbá wa Ọjà Ìgbòho.
Ìgbòho.
Nǹkan tí mo rí sọ sí ni pé ẹ̀tọ́ ènìyàn ìyẹn láti jà fún ni. Láti bẹ̀rẹ̀ ayé ni èèyàn ti ń jà fẹ́tọ̀ọ́. Ọmọ tán bí jà fẹ́tọ̀ọ́ láti wà láàyè. Wọn àwọn a ti gba Yorùbá nation already. Ṣùgbọ́n àṣẹ tí a máa fún wa, àṣẹ òṣáájú ká gbà fúnra wa. A gbọ́dọ̀ ti gbà pé àti wà nínú ẹ̀, a sì ń ṣẹ̀tọ́ láti mọ̀nà láti ṣe ohun tó tọ́ fún àwọn èèyàn wa, kọ́kàn wọn balẹ̀, kó bá lè tẹ̀lé wa nípa ìnáwó, nípa àtijẹ, nípa àtimú àti nípa iṣẹ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣètò láti ṣe passport, láti sọ̀rọ̀ owó, ó dáa púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe lọ. Olúwa túbọ̀ gbé yín lọ́wọ́ sókè. Ẹ má mi sì fẹ́ kẹ́ máa sọ̀rọ̀ nípa àwọn ọba tí ò fọwọ́ sí ló ọba Èwó. Ariwo ariwo ọjà nìyẹn. Àwọn tó ṣe dáadáa ni ká máa gbọ́ nípa ẹ̀. Àwọn tó fẹ́ ṣàìdá, wọn lè ṣe aláìwá, ṣùgbọ́n àwọn tó fẹ́ ṣe dáadáa pọ̀ ju àwọn tó fẹ́ ṣàìdá lọ. Kí Olúwa kó ràn án lọ́wọ́ o. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé gan ni.
Olúwa gbé wa lọ́wọ́ sókè o. Ẹ ṣé gan ni.
Àmín Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ tán, àwọn bàbá alálùbáríkà tí mo mọ̀ dáadáa ni.
Ṣe pàtàkì.
Ẹ tí bá ní bàbá alálùbáríkà, àwọn bàbá tí ẹ̀mí wọn wà nílẹ̀ Yorùbá, àmọ́ gbogbo awuyewuye, wọ́n ń jíyàn gbé, hospital òṣìṣẹ́ kò dáa. They can't come home. They love to be at home, but there is no place called home. Gbogbo àwọn tí ẹ̀ ń láǹfààní àti máa gbọ́ wa, ẹ̀yin silent watcher, and I know we have a lot of them, you can do your own contribution in your own expert. The expert tẹ́ni lọ́wọ́ as a genius, make use of it and let's make life very easy Towards this journey. It's a journey, and we will get to that destination in a very, very short time. We are already in the move of it, but we are still navigating some few things that will eventually put a full stop on it. And it's going to be very peaceful. Hello, caller.
Hello, Mr. Hello, Mr. Yomi. Ẹ kálẹ́, ẹ̀dẹ̀kú iṣẹ́ náà, ẹ̀yin lè because ẹ̀yin lè ṣe tó pọ̀ jù ní sẹ́yìn. Mo dẹ̀ tún kí Chief bàbá wa náà, Chief Sunday Igboho, pé wọ́n ṣẹ́gun fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n bá wa gbé jáde yẹn. Two things mo kàn fẹ́ sọ. First thing, ìkan náà àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, I wish I had more, but nǹkan tí mo ní just to show a kind of a compensation, because to lock them up from Friday up until Monday kò lè easy nínú bí yẹn, because mo mọ wọ́n ti ṣe oríṣiríṣi fún wọn, but thank God pé wọ́n ti jáde and they came out alive. So I just want to give them 20K from my own hand just to show compensation to them, so that in case of another time, wọn ní máa sọ pé à ìpè nǹkan tó kó lọ ṣe náà pé ṣe ti understand me. So ìyẹn bẹ́ẹ̀. Then fún tàwọn ti principal tí wọn mẹ́ta yẹn, ẹ ti ṣàlàyé nípa kíní wọn fún wa, but we need to know more tó máa fẹ́ ká involved, ṣe ti understand? Because àwọn tí wọ́n ti ń ṣiṣẹ́ tó jẹ́ principal, tó bá di pé bí wọ́n á yọ wọ́n kúrò lẹ́nu iṣẹ́, it's gonna be kind of very difficult, ṣe ti understand? So if there's any assistance that we need to render to them as well, so I'm for it. So but lórí àwọn ọmọ yẹn, tó bá yẹ pé yín ni máa send ẹ̀ sí, àbí tó bá jẹ́ pé bóyá
Tẹ́ bá pè mí lẹ́yìn ètò, arrange bí àwọn lè máa send ẹ̀ sí ni arrange yẹn lẹ́yìn after the broadcast.
All right. Okay, Mr. Yomi. Àìlẹ́yìn náà, ẹ lọ ṣínú, time ṣínú tí ó ti kọjá ọ̀ṣẹ́ gbọ́.
Ọ̀dà, ẹ ṣé gan ni. Thanks very much.
Okay, you're welcome. You're welcome, brother. All right.
Yeah. Mo ti screenshot orí nọ́mbà yẹn. All right, a dúpẹ́ lọ́wọ́ the last caller that called us. Let's take a few more calls and then definitely bring the show to an end because it's been a very long. Ètò nìyẹn.
Mr. Sadiq ló sọ̀rọ̀ láti kò. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò lọ́rọ̀ pọ̀ láti sọ, mo kàn fẹ́ béèrè àwọn question kankan. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ tí wọ́n mú ní Ewékòró yẹn, ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti release wọn ni?
Wọ́n ti release wọn, wọ́n ti release wọn. Òun náà la fi ṣe program lálẹ́ yìí, wọ́n ti release wọn.
Wọ́n ti release wọn. Ok, ṣe àdúgbò ọlọ́run. Àgbà tí ilẹ̀ máa dúró, wọn ò ní fi ṣàwátì, fi gbogbo àṣàwátì lágbára Ọlọ́run.
Àṣegàn ni. A kí gbogbo àwọn ọmọ wa tó wà ní ìlú Èkó tí wọ́n ń ṣiṣẹ́ ribiribi. Rally máa wáyé lẹ́kọ̀ọ́ tásìkò yẹn bá tó, àjẹkẹ́ mọ̀. Ẹnì tó bá ṣẹ̀ darapọ̀ mọ́ wa, àwọn mẹ́ta tí a ti ń sọ̀rọ̀ wọn bọ̀ láti bí ijọ́ mélòó kan pé wọ́n mú, they have now been released and they are now safe back with the rest of their team, and they are very hardworking. Ẹ bá mute background, ẹ ti wọlé.
Oh, lovely. Mo ti mute ẹ, yeah, mo ti wọlé. Yeah, just a quick one. I'm so lucky that you've already sent me the account details for the radio station. And then I will be sending my own little token towards it. And then I think mo fẹ́ sọ, because I know you don't have much time. Mo kàn fẹ́ mo mọ̀ pé a lot of people lo program right now. I wish this 1.1 that I'm seeing now are all Nigerian people that are in Nigeria. Pé ní owó tí mo fẹ́ send sínú account radio, owó tí ìjọba fún mi kí n tọ́jú ọmọ àti fún ara mi. The other day mo pè, mo dẹ̀ ní ara mi ò yá, mi ìtẹ̀ tí bẹ̀rẹ̀ iṣẹ́, but they will give me my full payment even bí ṣe tí bẹ̀rẹ̀ iṣẹ́. Màá tún gbowó pé mò ń tọ́jú ọmọ. And these are the benefits that will come, which I know. Mo mọ̀ pé kò tí ì sí mo, by the time we get there, all these things is visible for us, and these are the things people need to know. Àti bá pè every time, these are the emphasis that àwọn èèyàn pé kọ́kọ́ máa rò pé ẹ Yorùbá nation ni, because wọ́n ti antagonize ẹ pé ẹ when ẹ tàbá gbà, kí ló fẹ́ ṣe? No, ká tiẹ̀ ṣì gbà náà, mi dẹ̀ mọ̀ pé a máa gbà. We already there because I'm excited. I wish I can start something, but I'm just healing from my sickness, and I know I will be healed properly.
Ọlọ́run fún yín lálàáfíà.
So And again, àmì, so this other guy, mo rí fídíò kan tẹ post ní orí Instagram about that guy from Ikorodu, because I'm originally, my mom is from Ikorodu, and I really like that guy, and ó dẹ̀ fi nǹkan kan síbẹ̀ pé àwọn need funding for the rally in Lagos. I don't know if it's somebody you know, which I would like to give something towards that as well, because mo ti rò pé okay, Ikorodu or Eko and all that, because that's where I grew up in. So just keep the good work.
Thank you very much.
And
Mo ní moment ẹ̀ ń sọ tẹ́ bá pè mí lẹ́yìn ètò.
Thank you very much.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ń fi ẹ̀mí bá kínní yìí lọ tó ẹ̀mí ni. Told us that it's a spiritual battle, but that has been conquered because we were all calling our creator. Forget about whether it's a Christian, you're Muslim, or we were calling somebody and that person was listening to us. Stop looking at Nigeria as a country that will supersede us. Bí ìgbà tó yẹ pé wọ́n lágbára ju bó ṣe yẹ lọ. If we continue to look at it in that direction, then our connection with our creator is not connecting as it's meant to be. Èmi ò sáà ní kankan, but àdúrà tẹ̀ ń ṣe náà ti tó. Once again, somebody have been asking who is going to address all our students. A very, very vital point. The population in this contraction are the student, the youth. We need to break it down. How do we engage them? How do we bring them on board to the conversation? Some of them have lost hope already in this shit old country called Nigeria. But we still need to be able to tell them, like my sister that just called, telling us that even though she's not working, she's still being looked after by the government. So some of the benefit that people don't understand is that the hope is there. A lot of people still want to also see the blueprint. Can the blueprint? I hope we're not taking us into something that we don't know. But you can't even compare what you don't know with what you know. Because everybody knows something now from what we have been when they were bringing this constitution and the fraudulent way that we were amalgamated. We were never one and we can never be one. It's just as simple as that. Ẹ bá mute the background.
Hello, sir.
Ẹ bá mute the background.
Mo ti lọ́ọ̀dẹ̀, mo ti kúrò ńbẹ̀. Ẹ kú iṣẹ́ takuntakun.
Àwa nìyẹn.
Olúwa túbọ̀ dúró tì yín.
Àmín.
Àní ṣùgbọ́n.
Àmín.
Fún àfikún ẹ̀mẹ́ni tó ń sọ̀rọ̀, torí mo ti bá yín sọ̀rọ̀ rí, ẹ̀dẹ̀ tí bá mi get in touch. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi sọ fún Ẹniọlá Olùṣọ́gà kán get in touch fún mi. Gbogbo omi tí wọ́n fẹ́ máa mu níbẹ̀ yẹn, mo fẹ́ máa gbé lọ́dọ̀ bàbá wa.
Ó dáa. Ìgbòho.
Ṣe gbọ́ sà?
Ó dáa. No problem. Ẹ pè mí lẹ́yìn ètò. Lọ́hùn.
Mo fẹ́ máa gbé omi tán bá máa mu, omi pure water, bottle water tí wọ́n tán fẹ́ máa mú bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ó dáa. Ẹ ṣé gan ni. We will do that. We will do that after the show. Lẹ́yìn tá a bá parí ètò, tá a bá ti fi nǹkan sínú tẹ̀mí lé dáadáa. Ẹ ṣé gan ni, màmá wa tí wọ́n pè tán. As somebody also talked about the NURTW. Tẹ́ bá gbọ́ show bàbá wa Almaroof ní alẹ́ yìí, ẹ rí i pé wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ àwọn National Union of Road Transportation Workers. The same problem táwa náà ní làwọn náà ní. We understand àwọn olóṣèlú tend to use them all the time, but tẹ́ bá wo títì tí wọ́n ń drive àwọn mọ́tò wọn lọ tó ń bọ̀, tó ń lọ tó ń bọ̀, ìjọba ò ṣe títì yẹn, kò sáǹfààní kankan fáwọn náà. Púpọ̀ nú wọn tó bá sick, àgbo ló fi ń ṣe remedy tó ń mu. Ìmíì wà lóòótọ́ kọ́ examine it. Do you know that it cost a lot of money to do X-ray in this contraction? That even if you can get it at the local hospital, because all those hospitals are Bolekaja hospital. So when people talk about all this NURTW, they are Yorubas like myself and you. They are going through the same problem. Yes, we will go there and enlighten them. Àwọn míì ní wọ́n ti ń gbọ́. Ẹ̀yin náà, tẹ́ bá ti wọnú mọ́tò pẹ̀lú àwọn driver, ẹ engage wọn for 5-10 minutes. Ẹ rí i pé inter lament fún yín, and majority of them are tired. You travel from one end of Yoruba land to the other side is a big death trap for them. They are driving in the night.
And they cannot guarantee their own safety. So we would educate the people. That is what has been activated. People's power have been activated, and it is the job of myself and you to deliver that job. Ẹ má fi dá wa nìkan. We have 120 days now to push and continue to engage our people.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Your life already.
Ẹ káàárọ̀, bàbá.
Ẹ kálẹ́.
Ok. Ẹ mọ ẹni tó ń sọ̀rọ̀ sà?
Ẹ go ahead, kò sí time. Moment tó ń sọ̀rọ̀ ready. Ẹ̀yin ti wà live, ẹ̀yin máa sọ̀rọ̀.
Ah, ok.
Ah, ní time.
Ẹ jọ̀ọ́, mo ní kí n béèrè lọ́wọ́ yín ní next rally tó ń fẹ́ lọ ṣe, ṣé Ondo State ló ń fẹ́ ṣe ni?
Lágbára Ọlọ́run.
Ok. And again, ẹ jọ̀ọ́, mo fẹ́ try àti assist nípa ọ̀rọ̀ bọ́ọ̀sì, pé bí a nípa transport fún àwọn obìnrin àgbáyé yẹn.
Ẹ pè wá lẹ́yìn ètò. Those are conversation after the show. Kò ń ṣe conversation tá a máa engage ara wa, because especially I have to be off here in the next 6 minutes. So it's exactly 21:24. Àwọn ọmọ tí wọ́n mú again, ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, wọ́n ti release wọn, ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn tí Ọ̀ṣun State gómìnà tí wọ́n ṣe pé àwọn làwọn ní agbára nísìnyí, bọ̀ wọ́n ti gbàgbé pé agbára wà lọ́wọ́ àwa citizen la ní agbára yẹn lọ́wọ́. Tó bá wù wọ́n kọ́ abuse ẹ̀, tásìkò bá tó ẹ̀, wọ́n ní kinní kan ló máa ṣe ní ìfùrọ̀ máa là. We were able to speak with one of the teachers, but all he was saying to me was gbogbo ẹ̀ ti tó lágbára Ọlọ́run, and there's not much we can do. We asked them if there's any issue, they should let us know. Alágbára lóòótọ́, but ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ń débi tó yẹ kó dé. Hello, caller.
Hello, ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Ó yẹ kó ṣẹ́ o.
Ẹ ṣé gan ni.
Olúwaṣèyí lórúkọ mi láti Abẹ́òkúta, Ogun State.
Ẹ bá gbóhùn sókè, bàbá wa
Ẹ jọ̀ọ́, mo ní àwọn ideas kan tí mo fẹ́ bring for the actualization of this Yorùbá nation. Number one ni pé àwọn politicians tá à ń sọ yìí, instrument of mind control ni wọ́n ń lò láti capture ọkàn àwọn ènìyàn. Kò sí ẹni tó wà in his right frame of mind tó máa gba ₦1,000 tó dẹ̀ máa lọ tẹ̀ka fẹ́ máa ba ọjọ́ iwájú ẹ̀ jẹ́. So, and one of the ways ni pé nǹkan téèyàn bá ń gbọ́ ní gbogbo ìgbà àti nǹkan téèyàn ń rí, ó ń control mind èèyàn and how one acts out. So my idea is this: àwọn tó wà nínú ìgbèríko tí wọ́n ní àǹfààní ti gbọ́ internet program, tá a dẹ̀ ń gbìyànjú láti ní radio program wa, ṣùgbọ́n kí radio program yìí kó tó dé, idea tèmi ní ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní smartphone kéékèèké yẹn, a lè ra memory card fún wọn, ká wá ní pre-recorded messages, I mean pre-recorded sensitization lórí reason tá a ṣe need láti gba Odùduwà Republic wa, so that tá a bá ti lọ ṣe sensitization ní àwọn ọbẹ̀ yẹn, àwa pín in fún wọn, àpín sí àpín àwọn memory card yẹn, kán fi sórí phone, kán máa gbọ́, kán máa pass it on to the other persons. Then some of us náà lè dá owó ká ra TV kéékèèké, ká gbé lọ sí àwọn ìgbèríko ìwọ̀nyí, kán lè máa fi ṣe sensitization máa lọ while we are waiting for our radio program. So these are the idea that I have.
Ẹ ṣé gan ni. Very brilliant idea, and no idea will be thrown away. Somebody was also asking, the same question was asked, I think in the morning, regarding all our musicians, our artists, our actresses, and all the ó bá ṣe tó máa fi rọrùn fíìmù àti wọn ni táwọn bá dá sí, gbogbo àjọ máa wà nínú problem yẹn tá máa fi rí yanjú délẹ̀. It's just as simple as that. That's the straight answer. We not don't have to go ká ló máa bẹ artist kan kó wá bá wa kọrin, ká ló máa bẹ actress kan kó. No, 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 we haven't got the time for that. Not me. Èyí lè engage wọn, kò lè ṣe pé a fi ń ṣakọ, but n tó bá ṣẹlẹ̀, gbogbo wa ló máa concern. Why should I go and plead with any of the Yoruba artists? Àwọn ọ̀rẹ́ tó ń ṣẹlẹ̀ bí àwọn tó bá wọn á tètè sá lọ, but ìta bá sá lọ, àjọ máa wà nínú ẹ̀ tá máa. Anyway, kì í máa about to go into some other conversation. Let's just leave that for now. It's 21:28, and I guess we only have just 5 minutes before the end of this show. Ẹ bá ṣe ní kíákíá, under 30 seconds.
Hello.
Ẹ ti wọlé. Tẹ bá ń gbọ́ra yín, máa wà delayed. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Tẹ bá ń gbọ́ra yín, ó máa wà delay.
Ẹ pẹ̀lẹ́ sá o.
Ẹ kalẹ́.
Hello. Yeah. Òótọ́. Yeah, ẹ ní mò ń pè láti Ireland o. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ Odùduwà wa yìí o.
Àwa nìyẹn sà.
Ọlọ́run wà pẹ̀lú yín o. Inú wa dùn kan pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe.
Àmín.
Ẹ̀yin àti bàbá wa Sunday Igboho.
Àmín.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín.
Mo fẹ́ kàn sọ pé bóyá kí náà tún sọ fún yín pé à ń wo gbogbo ìjà tẹ́ ń jà lọ́tún lọ́sì. Odùduwà gbé yín o. Ó ti pẹ́ àti ń retí gbogbo nǹkan báyìí. Especially ẹ̀yin Mr. Koiki, àdúrà lẹ́ẹ̀kan ní London.
Ẹ ṣé gan ni.
Báwo ni ọ̀gá ṣe wà nílé? So nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé nípa flyer tẹ́lẹ̀ kò sí. Báwo ṣe pé nọ́mbà iná lọ́wọ́ fi pè lọ́wọ́ supply ní 50,000 worth of it.
Ẹ tẹ́ pè mí, ẹ pè mí, yes. Bẹ́ẹ̀ ni sà.
Yeah, so ṣé lè náà lọ́wọ́ pè?
Bẹ́ẹ̀ni, ẹ pè wá lẹ́yìn ètò, ẹ pè wá lẹ́yìn ètò. Ẹ ṣé gan ni. Tẹ́ bá pè lẹ́yìn ètò, à fún yín ní breakdown yẹn, and I will mention the breakdown here. There's nothing that we can't mention on the breakdown of the flyers. Ẹ lè ṣe fúnra yín. The prices will vary from state to state, so whatever I say is based on what we have been given as discounted as well. So if you're going to do 10,000 copies, you're looking at about 210,000 naira for these posters. And for these ones like these, the quality is different. Ẹ mọ̀ pé mo sọ ní the last time, Màmá Lálẹ́ sọ pé side Ìjẹ̀bú ní Ìlọ́tí. Ẹ mọ̀ pé mo pè Yorùbá, I couldn't get it properly. Ìlọ́tí Ìbówọ́n town. This was provided for her mother. Wọ́n ṣe láti in the memory of their mother that passed away. Maybe now, I don't know how long. Kò nígbà tí mo bí wọ́n pé quality yẹn dá, wọ́n ní ìyá alálùbáríkà ló bí àwọn láti jẹ́ kí quality yẹn dá. So that as well you can produce. These stickers are also something that we need a lot of, we need so many things so that we can continue with the awareness in a very nice manner. I only have 5 minutes. That means I will only push as quickly as possible. The caller go straight and go straight to your point.
Hello?
I only have 5 minutes and I don't want to use more than 5 minutes.
Okay, dọ́kítà bàbá mi ní wáyé ṣe láwọn boys tí wọ́n sọ pé wọ́n mú yẹn, èmi náà máa support 20K. Ẹ send account wọn sí.
All right.
I will support them with 20K.
All right, that's fine.
Ẹni wáyé tí bàbá ṣe kẹ́ take care. Bye.
Thank you. We go straight and see if this caller will come through from Sweden. Hello, caller. Ẹ mute the background. Ẹ ti wọlé. Ẹ má ká máa fi yẹn delay.
Hello.
Ẹ go ahead.
Mr. Koiki, ẹ káalẹ́.
Ẹ kálẹ́.
Ah, àwa ni ẹ jàre. Ẹ̀rí tó ẹnìkan máa send 20 sí lọ́la lágbára Ọlọ́run.
Ó dà.
Mo ti fún l'account.
No problem. Ẹ pè wá lẹ́yìn ètò. Ẹ àwọn tó ń gbọ́ wa, ó ti dìyàn mẹ́ta tó sọ pé àwọn máa support wọn, and that's voluntary as well. Moment tó pè tán, I think the previous one ni mo pick. Let's pick the last one. Moment tó pè tán nísìnyí. I think the previous one before that is what. Okay, moment tó pè yẹn náà, Mr. I'm just gonna screenshot it so I know the two that called. So let me just circle this. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ń pè wá, because there's a lot of calls that come in sometimes, and then just for me to, that's it. Yeah. So my forward is someone back end team one, and we can do a follow-up and then we can get that across to those individuals. Tẹ́ ẹ bá rí dá sí lénìí, ẹ má fi ṣèbínú. Definitely you will get through some other time. We have maybe just about less than 3 minutes, and I will allow one after this, one more call, and that will be the end. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́.
Ah, orúkọ mi, anyway, ẹ bóyá ká forúkọ sílẹ̀. Mo ní kí n kí ni I am one of the silent people tẹ́ sọ̀rọ̀ bá, but mo kàn ní ó better kí èmi náà dá sí ètò ìlálẹ̀ tẹ́ ẹ bá ń gbọ́ mi. And mi tí mo kàn fẹ́ sọ ni pé màá like tí bóyá after space tẹ́ bá ṣe program ìtàn, tá a bá lè sọ̀rọ̀ lẹ́yìn ètò, máa ní nǹkan tí mo máa bá yín sọ.
Ó dà sá, a máa retí. Ẹ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí lẹ́yìn ètò.
Okay then, thank you, thank you very much.
Mo fi tìfẹ́tìfẹ́, mo fi ti tọmọlúàbí, ẹlòmíà ní bí ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn làwọn láì yẹn ṣe.
Èyí tó ṣe kókó náà ni pé Yorùbá fi dá dúró. Ìyẹn tẹ́ bá ti rántí yẹn ṣẹ́rí, ẹ̀yẹn má worry. Á kí gbogbo àwọn ọba wa, àwọn orí adé. Mo sọ láàárọ̀, màá tuntun sọ, ẹ lọ consult oracle láti fi mọ ibi tí a bá ṣẹ́ dé àti ibi tá à ń lọ. Ẹ dí Ifá, nítorí pé Ifá gangan ni wọ́n fi gbé sí ọwọ́ yín tẹ́ fi di n tí a fi ń pè yín ní ọba. Tí àwa bá dẹ̀ ń pariwo, only one more call, but I will take that call at random and then I will end the show after that. Ẹ lọ consult oracle, ẹ jẹ́ kí oracle fún yín ní ibi tá a dé àti ibi tá a ń lọ. Ètùtù tẹ́ bá fẹ́ ṣe, kẹ́ lọ ṣe, nítorí pé àsìkò yìí tá a náà fẹ́ lọ, a fi ṣeré o. Ẹ má rò pa fi ṣeré o. This will be our last caller for this evening and I go straight to the caller. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kalẹ́.
Ẹ káàbọ̀.
Ẹ jọ, mo fẹ́ sáré give one point. Mo ní ìdá tí dárúkọ mi. Ẹ jọ, àwọn tó sọ pé àwọn fẹ́ gbé omi wá, àwọn fẹ́ gbé oúnjẹ wá, ẹ jọ, ẹ jẹ́ ká ṣọ́ ojú lára kan fi ṣọ́rí. Ẹ jẹ́ ká ṣọ́ra fún àwọn politician yìí, kó má gbàgbé wọlé sí wa lára. Tó bá fẹ́ support, kó fowó sílẹ̀, no matter bó kò mọ bó ṣe lè kéré jù, support ni. Bọ̀ kó má sọ pé wọ́n fẹ́ máa fún yàn lóúnjẹ àbí wọ́n fẹ́ máa fún yàn lómi. Alárekereke làwọn politician yìí. They might come indirectly. So that's just my little advice.
Okay.
Thank you very much.
That's why it's an open mic. You won't get through anymore because I'm going to disconnect the Wi-Fi so that after the show we will have a bit of our own time to do few things at the background. A ní rí jù báyìí lọ ní òwúrọ̀ yìí, ní alẹ́ yìí, ní òru, nítorí pé around the world is different time zone. Ní Japan, àwọn tí ń sùn báyìí. Ní Australia, ó ṣeé ṣe káwọn ti wà níjọ́ kejì. Èmi ọmọ yín, èmi àbúrò yín, mo sọ fáwọn kan ní ìjẹta àbánàkọ́ ni nígbà tó ń sọ pé mo ní dárúkọ gbogbo details. Mo wá sọ fún wọn pé ọ̀rọ̀ Yorùbá tá gbé dání, ó ju èmi lọ, ó ju àwọn ọba wa gan lọ, ó dẹ̀ ju gbogbo wa lọ. But nítorí ẹ̀ ká má sọ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Mo tún máa sọ lẹ́ẹ̀kan sí i, kí gbogbo àwọn orí adé, ẹ lọ dí Ifá, kẹ́ jẹ́ kí a mọ ohun tí Ifá bá sọ lójú ọpọ́n, nítorí tí a fà yìí pé a fẹ́ lọ, tí Kìrìsìtẹ́nì fi lè máa rí, tí Mùsùlùmí fi lè máa rí, ṣé Ifá sọ pé òun ò rí ni ní wákàtí? Ẹ jọ̀ọ́, let us do justice so that ká lè mọrú ìjà tá fẹ́ jà. Tó bá dẹ̀ jẹ́ pé àníjà, ká tètè mọ̀ bọ̀ pé ẹ kàn jókòó, ẹ ṣe kankan, ẹ dá sí, ẹ tún consult oracle, ìyẹn máa kù díẹ̀ káàtó. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Have a